Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Ilé-ẹjọ́ tó ga jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ eléyìí tó fìdí kalẹ̀ sí ìlú Ògbómọ̀ṣọ́ ní àná Ọjọ́rú ti dá ìwé àṣẹ eléyìí tí ó yan Ọba Ghandi Ọláoyè Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tuntun padà, tí ó sì pàṣẹ wípé kí ọmọ oyè mìíràn lọ́ọ́ rèé jẹ́ sórí àpèrè náà. Tẹ́ ò bá gbàgbé wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kéde Pásítọ̀ Ọláoyè gẹ́gẹ́ bí Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ tuntun, tí wọ́n sì fi jẹ ọba ní ọjọ́ kẹjọ oṣù kẹsàn-án ọdún 2023, lẹ́yìn tí Ọba Jimoh Oyewumi Àgúnbíadé kẹta papòdà nínú oṣù kejìlá ọdún 2021 ní ọmọ ọdún 95, tí ó sì jẹ́ fún odidi ọdún 48. Ọ̀kan nínú àwọn olùdíje sí orí àpèrè náà, Kabir Láòyè, ló wọ́ Ghandi Ọláoyè tuurutu lọ sí ilé-ẹjọ́ wípé kò tọ́ bẹ́ẹ̀ ni kò yẹ sí orí àpèrè gẹ́gẹ́ bí Ṣọ̀ún tuntun. Ọláoyè tó ta ko ìyànsípò Ghandi ṣàlàyé wípé àbààwọ́n kan wà níbẹ̀ tí ó sì ṣe bẹ́ẹ̀ jẹ́. Nínú ìdájọ́ rẹ̀, adájọ́ K. Adédọ̀kun eléyìí tó wà lórí ẹjọ́ náà pàṣẹ wípé yíyan Ọba Láòyè jẹ́ eléyìí tí ó bá òfin mu. Bẹ́ẹ̀ ni ó pàṣẹ fún àwọn afọbajẹ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣètò lórí yíyan ọba Ṣọ̀ún mìíràn. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, adájọ́ Adédọ̀kun dá ìwé ìpẹ̀jọ́ mẹ́ta eléyìí tí ọmọ òye kan Adéyẹmí Láòyè kọ wá sí iwájú ilé-ẹjọ́ rẹ̀ nù, tí ìwé ìpẹ̀jọ́ náà sì jẹ́ eléyìí tí ó tako yíyan Ṣọ̀ún tuntun ọ̀hún. Àwọn akẹ́kọ̀ọ́ iléèwé Federal College of Forestry, Jericho, Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àná Ọjọ́rú ni wọ́n tú jáde lọ́pọ̀ yanturu fi ẹ̀hónú wọn hàn lórí bí ìró ìbọn ṣe ń dún ní kíkankíkan ní iléèwé wọn ní ọjọ́ Ìṣẹ́gun látipasẹ̀ àjọ tó ń gbógun ti ìṣòwò kúmọkùmọ ní ilé wa EFCC àti àwọn ikọ̀ ọlọ́pàá. Gẹ́gẹ́ bí akọ̀ròyìn ṣe gbọ́, àjọ EFCC ni wọ́n ní wọ́n ya wọ inú ọgbà iléèwé ọ̀hún ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun fún iṣẹ́ wọn, nígbà tí wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ ti gbogbo géètì wọn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní béèrè ìdí tí wọ́n fi wá sínú ọgbà náà. Ìṣẹ̀lẹ̀ náà ló dá yánpọnyánrin sílẹ̀ eléyìí tó mú kí àjọ EFCC bẹ̀rẹ̀ sí ní da ìbọn bolẹ̀, tí wọ́n sì tún ránṣẹ́ pé àwọn ikọ̀ ọlọ́pàá láti agbègbè náà láti ràn wọ́n lọ́wọ́. Akẹ́kọ̀ọ́ kan ní iléèwé ọ̀hún eléyìí tó fi orúkọ ara rẹ̀ pamọ́ ní ìwò àwọn òṣìṣẹ́ EFCC náà dàbí wípé wọ́n gbé ìjà wá ni, tí ìdúró wọn nínú ọgbà náà sì jẹ́ eléyìí tó mú ẹ̀rù dání fún akẹ́kọ̀ọ́. Ìdí nìyẹn tí àwọn fi ń béèrè ìbéèrè lọ́wọ́ wọn. Nígbà tí àwọn ń béèrè ìdí tí wọ́n fi wọ inú ọgbà iléèwé náà wá, wọ́n bẹ̀rẹ̀ sí ní wípé kí ló dé tí àwọn ń béèrè lọ́wọ́ àwọn. Eléyìí ti kọ́kọ́ fi ìrònú hàn. Kódà tí wọ́n bá tiẹ̀ fẹ́ẹ́ wọ inú iléèwé wa, kí wọ́n kọ́kọ́ fi tó ìgbìmọ̀ iléèwé létí, lẹ́yìn náà kí ìgbìmọ̀ ránṣẹ́ sí ẹni tí wọ́n fẹ́ẹ́ rí. A ò ní kí wọ́n má ṣiṣẹ́ wọn, ṣùgbọ́n ẹ ò lè dùn wá lẹ́tọ̀ọ́ wa. Wọ́n bẹ̀rẹ̀ sí ní da ìbọn bolẹ̀ eléyìí tí fọ́nrán rẹ̀ wà. Ọta ìbọn bá akẹ́kọ̀ọ́ kan tí ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ sì fara pa yánnayànna. Àwọn bẹ̀rẹ̀ fi ẹ̀hónú hàn ní ọjọ́ Ìṣẹ́gun àti ní àná Ọjọ́rú, tí ó sì máa tẹ̀síwájú bẹ́ẹ̀ lọ sí olú iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó wà ní Ẹlẹ́yẹlé. Agbẹnusọ fún àwọn akẹ́kọ̀ọ́ Délé Ìdòwú fìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n fara láti pàṣẹ ọta ìbọn ọ̀hún. Àwọn ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ iléèwé náà béèrè ìdí tí àwọn àjọ náà ṣe wọ inú iléèwé wá láì sọ fún ẹnikẹ́ni. Ìró ìbọn ni àwọn gbọ́ láti ẹnu géètì iléèwé, àwọn ò fọwọ́ kàn wọ́n. Ìgbìmọ̀ kan fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ní ìdí tí wọ́n fi wọ inú ọgbà iléèwé wá. Àwọn ṣe ìfi ẹ̀hónú hàn alálàáfíà lọ sí iléeṣẹ́ àjọ EFCC báyìí, ibẹ̀ ni àwọn wà, gẹ́gẹ́ bí ohun tí Ìdòwú sọ. Alūkkóró ìpolongo fún àjọ EFCC Délé Oyèwálé ní kò sí ohun tí ó jọ wípé àwọn òṣìṣẹ́ àwọn kọ ìbọn sí akẹ́kọ̀ọ́ kankan o. Àwọn ò yìnbọn sí akẹ́kọ̀ọ́ kankan, ojú òfurufú lásán ni wọ́n yìnbọn sí kí àwọn lè fi tú àwọn akẹ́kọ̀ọ́ náà ká kí wọ́n má bàa kó ara wọn jọ pọ̀ ni. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ní àwọn ń ṣèwádìí lórí bí arábìnrin ẹni ọdún 54 Ẹ̀nà Okon ṣe pòórá lójijì, eléyìí tí wọ́n ní ó di àwátì ní ọjọ́ 11 oṣù kẹjọ ọdún yìí nígbà tí ó lọ síbi ètò ìjọsìn ọlọ́dọọdún ti ilé ìjọsìn Pentecostal eléyìí tó wà ní òpópónà Èkó Ìbàdàn. Arábìnrin náà ni wọ́n ní ó jẹ́ olùgbé Adẹ́sàn ní agbègbè Mòwe, ìpínlẹ̀ Ògùn, eléyìí tí ó tẹ̀lé alájọgbélé rẹ̀ tí ó sì pè é síbi ètò ìjọsìn ìjọ wọn. Lẹ́yìn wákàtí díẹ̀ nínú ètò náà.
Eno sọ fún alájọgbélé rẹ̀ tí wọ́n jọ jókòó pọ̀ wípé òun fẹ́ lọ rèé tọ̀. Alájọgbélé ni ó wáá rí i wípé kò tètè dé padà, tí ó sì dìde wá kiri gbogbo àyíká ilé ìjọsìn náà tí kò sì rí. Ọkọ arábìnrin tó sọnù náà, Oko, tó bá ikọ̀ akọ̀ròyìn sọ̀rọ̀ ní àwọn ti gbìyànjú láti wá a kiri, ṣùgbọ́n tí àwọn kò kẹ́fín rẹ̀. Ó ní òun àti ìyàwó òun ń gbé ní ìlú Èkó tẹ́lẹ̀ kó tóó di pé àwọn kó wá sí ìlú Mòwe. Òun kò sí nílé nígbà tí alájọgbélé àwọn pè é ní alẹ́ ọjọ́ náà. Kódà, kì í ṣe ìyàwó òun nìkan ni ó tẹ̀lé arábìnrin náà. Arábìnrin náà pe àwọn alájọgbélé tó kù síbi ètò náà tí gbogbo wọn sì jókòó papọ̀ kí wọ́n má bàa sọ ara wọn nù. Nígbà tí ó di déédé aago 2 òru ní ìyàwó òun ní òun fẹ́ lọ rèé tọ̀, tí ó sì ṣe bẹ́ẹ̀ tí kò padà wá mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wá kiri tí wọ́n sì lérò wípé bóyá ó ti lọ sílé ni. Nígbà tí wọ́n délé, wọn kò rí i. Nígbà tí òun gbọ́, òun àti arábìnrin alájọgbélé àwọn padà lọ sí ilé ìjọsìn ọ̀hún tí àwọn sì gbìyànjú láti wá a káàkiri. Bẹ́ẹ̀ àwọn tún lọ sí Ṣàgámù kó má lọ́ọ́ jẹ́ wípé ó ṣèèṣì tẹ̀lé ọkọ̀ mìíràn. Bẹ́ẹ̀ ni àwọn sì fi ìṣẹ̀lẹ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá mẹ́ta létí.
Ìròyìn ojúmọ́ ò ní jù báyìí lọ. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ bá ti subscribe sí tán, ẹ rà mí aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ máa rí option mẹ́ta kan, eléyìí tó jẹ́ option all, òun ni kẹ́ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yẹn, láǹfààní láti máa wò ó. Ẹ ṣeun o, àtèmi àtiyín kájọ lọ́jọ́ rere. Ó dìgbà kan náà.